Ó ṣẹlẹ̀, ọkọ ká àlè mọ́ orí ìyàwó ẹ̀, èyí lohun tó ṣe fún un. Níṣẹ́ ni baálé ilé kan yarí gidigidi tó ní àfi dandan kí òun kọ ìyàwó òun sílẹ̀. Èyí kò sì ṣẹ̀yìn bó ṣe bá àlè lórí ìyàwó ọ̀hún ẹni tó fẹ́ níṣu lọ́kà. Ó ní dẹ́rẹ́bà tó ń já yanrìn fóun ló ń ṣe tó tó mẹ̀lẹ́tò fún ìyàwó òun. Ló bá lọ fìbínú dá a padà fáwọn ẹbí ẹ̀, ó ní kì í ṣe ìyàwó òun mọ́. Níbi tọ́rọ̀ náà ká a lára dé, níṣe ni baálé ilé yìí ṣe fídíò ibi tó ti lọ́ọ́ fa ìyàwó rẹ̀ kalẹ̀ tó sì gbé sórí ẹ̀rọ ayélujára fún gbogbo ayé láti rí i. Baálé ilé yìí ní, mi ò ṣe mọ́ o, mi ò tètè mọ̀ pé aṣẹ́wó ni ọmọ tẹ́ ẹ fi fún mi. Ẹmu tí mo gbé wá sọ́dọ̀ yín àtàwọn ẹrù kọ̀ọ̀kan lọ́jọ́ tí màá wá tọrọ Ndidi Amaka Hope Okoye lọ́wọ́ yín rèé. Ìbí gan ni mo sì ti wá fẹ́ ẹ lọ́wọ́ yín. Ṣé nìyàwó mi á jí láàárọ̀ kùtùkùtù tá a sì lọ bá dẹ́rẹ́bà ọkọ̀ akóyọyọ tó ń gbé iyẹ̀pẹ̀ ìkọ́lé wá fún mi, tíyẹn á sì bá a sùn dáadáa. Wọn kò fọ̀rọ̀ ìfẹ́ wọn náà bò mọ́ rárá. Mi ò fẹ́ ọmọ yín mọ́, mi ò fẹ́ aṣẹ́wó níyàwó sílé. Lórí fídíò oníṣẹ́jú díẹ̀ tó gba orí ayélujára kan láìpẹ́ yìí lọkùnrin tí kò dárúkọ ara rẹ̀ yìí ti ń ṣàlàyé bẹ́ẹ̀, tó sì ń sọ fún àwọn ẹbí pé kò sí nǹkan kan tí yóò pa òun àti obìnrin náà pọ̀ mọ́. Ó ti dá ẹmu àtàwọn ẹrù kọ̀ọ̀kan tí wọ́n gbà lọ́wọ́ àwọn àna wọn padà pẹ̀lú ìbínú, tí ọkọ ìyàwó náà sì ń pariwo gidi pé òun kò ṣe mọ́ o. Ọkùnrin yìí ní àbámọ̀ ńlá gbáà ni bóun ṣe fẹ́ Ndidi Amaka níyàwó, nítorí ṣe lóyún àlè mọ́ òun lára, àti pé kò fọ̀rọ̀ ìfẹ́ ìkọ̀kọ̀ tó ń lọ láàárín àti àlè rẹ̀ bò mọ́ fóun nínú ilé. Bí ọkọ ìyàwó náà ṣe sọ̀rọ̀ pẹ̀lú ìbínú pé òun kò fẹ́ ọmọ wọn mọ́, bẹ́ẹ̀ làwọn mọ̀lẹ́bí rẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n tẹ̀lé lẹ́yìn pàápàá ń fìbínú sọ̀rọ̀ pé kí wọ́n wá mú ọmọ wọn kúrò lọ́dọ̀ èèyàn àwọn kí wàhálà má bàa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.